Ògo ni fún Bàbá àti fún Ọmọ àti fún Ọlọ́run Ẹ̀mí Mímọ́, bí ó ti wà látètèkọ́ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Nígbà tí Ísírẹ́lì jáde kúrò ní Íjíbítì, tí ará ilẹ̀ Jákọ́bù kúrò nínú àjèjì ènìyàn, Júdà di ibi mímọ́ rẹ̀, Ísírẹ́lì di ìjọba rẹ̀. Òkun rí, ó sá, Jọ́dánì padà sẹ́yìn, àwọn òkè ńlá ń fò bí àgbò àti àwọn òkè kéékèèké bí ọ̀dọ́ àgùntàn. Kí ló ṣe ọ́, ìwọ òkun, tí ìwọ fi sá, ìwọ Jọ́dánì tó fi padà sẹ́yìn? Ẹ̀yin òkè ńlá tí ẹ fi ń fò bí àgbò àti ẹ̀yin òkè kéékèèké bí ọ̀dọ́ àgùntàn, wárìrì, ìwọ ilẹ̀, ní iwájú Olúwa. Èyí mo fi ń kí yín wípé ẹ kú dédé àsìkò yìí, gbogbo ibi tí ẹ bá ti ní láǹfààní láti máa wo móhùnmáwòrán Dominion Television tí a ṣe bẹ́ẹ̀ tí a kalẹ̀ sí Ìyàgànkúnlẹ̀ Ìbàdàn. A kí yín o, ẹ kú iṣẹ́ látàárọ̀, àsìkò ìsinmi tèní. Ẹ̀yin àyànfẹ́ Olódùmarè, ẹ̀yin àyànfẹ́ Ọlọ́run, a kú ìsinmi tèní. Bí Jésù bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn, ọ̀pọ̀ rẹ̀ là á ṣe láyé. Ọ̀nà ìgbàlà òun ni ẹ̀ ń gbọ́, lẹ̀ ń wò lójú móhùnmáwòrán Dominion Television tí a ṣe bẹ́ẹ̀ tí a kalẹ̀ sí Ìyàgànkúnlẹ̀ Ìbàdàn. Ẹ ti mọ̀ pé ní gbogbo ọ̀sán Sunday bí eléyìí, tí aago 3 tó bá ti gbélé báyìí, ọ̀la máa láǹfààní láti mú ètò Ọ̀nà Ìgbàlà wá sí ojú móhùnmáwòrán yín, níbi tá a ti máa láǹfààní láti gbé àwọn ìránṣẹ́ Ọlọ́run wá. Àwọn ìránṣẹ́ Ọlọ́run, àwọn tó jẹ́ pé ìránṣẹ́ Ọlọ́run, pásítọ̀, wòlíì, àti kódà kó jẹ́ wípé à ń ṣiṣẹ́ nínú ìjọ Ọlọ́run. Ìránṣẹ́ Ọlọ́run náà ni wá, ìránṣẹ́ Ọlọ́run ni mí, ìránṣẹ́ Ọlọ́run náà ni ẹ̀yin náà. Níbí náà la ti mọ́ láǹfààní láti gbé àwọn olórin ẹ̀mí náà wá, torí pé ìránṣẹ́ Ọlọ́run náà ni àwọn náà ń ṣe. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé bá ti máa ń ṣe ètò yìí, wípé nǹkan alákọ̀ọ́kọ́ tá a máa ń kọ́kọ́ ṣe ni wípé a máa lọ gbọ́ ìtàn àwọn akọni. Tá a bá wá padà dé, àlejò tí mo tún láǹfààní láti gbà lónìí yìí, ìránṣẹ́ Ọlọ́run alààyè, gbajúgbajà ìránṣẹ́ Ọlọ́run alààyè tí àwọn èèyàn mọ̀ káàkiri àgbáńlá ayé, òun ni mo láǹfààní láti gbé wá lónìí yìí. Joshua Okunola ni orúkọ tèmi ń jẹ́ o. Ẹ wá jẹ́ ká lọ sókè lọ́hùn-ún, ẹ jẹ́ ká lọ gbọ́ ìtàn àwọn akọni. Tá a bá wá padà dé, màá wá ṣe aṣọ lójú àlejò mi. Ẹ kú kalẹ̀.
Èyí ni ìtàn ráńpẹ́ nípa Ọba Isaac Babalọlá Akínyẹlé. Wọ́n bí Ọba Isaac Babalọlá Akínyẹlé ní ọjọ́ 18 oṣù kẹrin ọdún 1882 sínú ìdílé Josiah Akínyẹlé àti Abigail Lápẹ̀nà. Bàbá rẹ̀ jẹ́ onígbàgbọ́ tó gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà rẹ̀ nípasẹ̀ ìjọ Missionary Society CMS nílùú Ìbàdàn. Ó sì lọ síléèwé CMS nílùú Ìbàdàn kan náà. Ọba Akínyẹlé jẹ́ òṣìṣẹ́ ìjọba kó tó di gbajúgbajà ọmọ ìjọ Àpọ́stélì Kristi CAC Aládùúrà Movement. Ọba Akínyẹlé jẹ́ ààrẹ àkọ́kọ́ fún ìjọ Àpọ́stélì Kristi, eléyìí tó ràn lọ́wọ́ láti ṣe ìṣèjọba nílùú Ìbàdàn. Nǹkan pàtàkì tí àwọn èèyàn mọ Ọba Akínyẹlé mọ́ ní ìgbàgbọ́ nípasẹ̀ ẹ̀rí ńlá kan níbi tí Ọba Akínyẹlé ti jókòó lé Ògùn tó sì dìde padà nípasẹ̀ orúkọ Jésù. Akínyẹlé di ọ̀kan lára àwọn olóyè nílùú Ìbàdàn ní ọdún 1935. Wọ́n yan Ọba Akínyẹlé gẹ́gẹ́ bí ọba Olúbàdàn tilẹ̀ Ìbàdàn ní ọdún 1955. Ó sì gbà láti di ọba Olúbàdàn tilẹ̀ Ìbàdàn. Ṣùgbọ́n ó jẹ́ kó di mímọ̀ pé kò ní sí nǹkan kan bíi ògùn tàbí ìrúbọ ní gbogbo àsìkò tó bá jẹ́ ọba Olúbàdàn tilẹ̀ Ìbàdàn. Ọba Akínyẹlé jẹ́ Olúbàdàn alákọ̀ọ́kọ́ tó kẹ́kọ̀ọ́ gboyè tó sì tún gbógun ti àwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn nílùú Ìbàdàn nígbà náà. Bẹ́ẹ̀ ni bí wọ́n ṣe dá iléèwé Ìbàdàn Grammar School ṣẹ̀yìn Ọba Akínyẹlé. Lára àwọn nǹkan tó jẹ Ọba Akínyẹlé lógún ní àlàáfíà ilẹ̀ Ìbàdàn àti ilẹ̀ Yorùbá lápapọ̀. Ọba Sir Isaac Babalọlá Akínyẹlé sùn láyé olùgbàlà ní 30 ọjọ́ oṣù karùn-ún ọdún 1964 ní ẹni ọmọ ọdún 83, 83 years, lẹ́yìn tí ó ṣe ìṣèjọba Olúbàdàn fún ọdún 10 láti ọdún 1955 títí di ọdún 1964.
Ẹ káàbọ̀ padà. Ọ̀nà Ìgbàlà ló ń bá fẹ́ ṣọ̀rẹ́ ní Dominion Television tí a ṣe bẹ́ẹ̀ tí a kalẹ̀ sí Ìyàgànkú nílẹ̀ Ìbàdàn. A kí yín o, ẹ kú ìsinmi lẹ́ẹ̀kan sí i. Bí Jésù bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn, ọ̀pọ̀ rẹ̀ láṣẹ láyé. Gẹ́gẹ́ bí mo ti ṣàlàyé fún yín lẹ́ẹ̀kan wípé mo ní mo ti láǹfààní láti gba àlejò ìránṣẹ́ Ọlọ́run, àlejò ìránṣẹ́ Ọlọ́run tí mo sì láǹfààní láti gbàlejò wọn lónìí. Òdú ni wọ́n, wọn kì í ṣe àìmọ̀ fún olóko. Gbajúgbajà ìránṣẹ́ Ọlọ́run alààyè, Prophet Sam Adégbènrò. Ẹ káàsán sà, ẹ kújọ́ mẹ́ta sà, ẹ dẹ̀ kú iṣẹ́ Olúwa sà.
Olúwa ló ń ṣe sà.
Olúwa túbọ̀ ṣàgbára dọ̀tun.
Àmín lórúkọ
Fún àǹfààní àwọn tó ń wò wá lójú móhùnmáwòrán sà, Ẹ bá mi dárúkọ yín fún àǹfààní àwọn tó ń wà lójú móhùnmáwòrán sà.
Orúkọ mi ni Wòlíì àtàjíhìnrere Sam Adégbénró.
Dádì, ẹ kú iṣẹ́ Olúwa sà.
Olúwa ló ṣe.
Dádì, mo fẹ́ kẹ́ bá mi ṣàlàyé báwo gan ni kékeré yín ṣe bẹ̀rẹ̀, ìlú wo gan la bí yín sí sà?
Praise God.
Hallelujah.
Ìlú tí wọ́n bí mi sí, a bí mi sí ìlú Ìbàdàn. Ọmọ Ìbàdàn ni mí. Ọmọ Ìbàdàn, ọmọ Òjé ni mí ní Ìbàdàn.
Ọmọ Ìbàdàn ní?
Bẹ́ẹ̀ ni. So a bí mi sí ìlú Ìbàdàn. Ìbàdàn mo ti lọ wo iléèwé mi pátápátá títí tí mo fi gbàṣẹ́ Olúwa.
Báwo ni kékeré yín, báwo la ṣe lè sọ pé kékeré yín wá bẹ̀rẹ̀ gan?
Ẹ ṣe lọ́pọ̀lọpọ̀. Ní a bí mi sí ilé Mùsùlùmí, bàbá mi Aláàjì ni. Èmi náà lọ lé kéwú. So Mo ka kéwú o, kódà mo ké túmọ̀.
Ẹ kéwú bẹ́ẹ̀ ṣe wà sà? Ẹ mọ kéwú sà?
Mo ká dìtì àdébí ọmọ sàlà sàlà, mo ká dìtì. So but bí ọ̀rọ̀ ẹ mọ̀ pé Mùsùlùmí is, Muslim is into polygamous. So tó fà á nìyẹn. So Ismaila mo ń jẹ́.
Kí ni Muslim name yín ká tó kó mẹ́rin? Ismaila ní sà.
Ismail lórúkọ Mùsùlùmí ni, orúkọ tó pẹran súná lé lórí nìyẹn. Bẹ́ẹ̀ ni, Mùsùlùmí, orúkọ Ismaila lórúkọ mi. Bẹ́ẹ̀ tí tó ṣẹlẹ̀ tí ọ̀rọ̀ ìpè fi wọ̀ ọ́ òun leléyìí. Nígbà tí mo wà ní kékeré, mọ̀mọ́ mi ó jẹ́ ìyálé. So bẹ́ẹ̀ tí wọ́n wá mọ ọkùnrin wọn rọ ọmọkùnrin bí. So obìnrin àkọ́kọ́, obìnrin ẹ̀kejì, obìnrin ẹ̀kẹta. Ẹ̀sùn àwọn Mùsùlùmí tó bá tí ì bí ọmọ ọkùnrin, ò tí ì bímọ, Ò tí ì bímọ.
Ò tí ì bí àròlé.
So mọ̀mọ́ mi wá bẹ̀rẹ̀ sí ń lọ káàkiri. Ní Ìrèfín níbẹ̀ yẹn, wọ́n ní bàbá kan wà níbẹ̀, afọ́jú ni. Wọ́n làwọn wá débẹ̀. Àwọn wá lọ bàbá yẹn pé, "Ẹ dákun, òun ọmọkùnrin ni." Ọmọ yìí, bàbá wa bí wọn pé ọmọ yìí ló ti bí, àwọn mẹ́rin mo ti bí, obìnrin gbogbo wọn. Kóun lè bá ilé ọkọ gbé. Bàbá ní òkè. Bàbá yẹn wá gbàdúrà sí aṣọ funfun kan pé káwọn máa ro máa sọ wọn. So bàbá yẹn kúkú ríran. Wọ́n lọ sọ pé wàá bí ọmọkùnrin, ó sọ déètì tí ó bí mi. Bàbá yẹn sọ. So ẹ pé màmá mi sì nílé onígbàgbọ́ ló ti jáde.
Onígbàgbọ́ ló mọ́mì.
Onígbàgbọ́ ni bàbá wọn. Bàbá wọn gan jẹ́ àwọn tó ń tẹ dùrù ní Anglican Church. Ara wọn, so ní bàbá wọn. So ìgbà tí màmá mi padà sílé, wọn sá mọ̀ọ́sù yẹn jẹ́ lóòótọ́, wọn bá lóyún. Sọkùnrin ni, ṣé irọ́ ni, ṣé òótọ́ ni? Ìgbà tó ń bí mi, ó bá dọjọ́ wọ́n sá bí mi, ó jẹ́jọ́ Friday, wọ́n sọ fún mi. Bẹ́ẹ̀ kan tó bí mi, màmá mi sọ fún mi pé ní ọdún yẹn, àwọn oní tó máa ń kéde àárọ̀ yẹn, wọ́n wá kéde níwájú ilé wa lóje ńbẹ̀ yẹn. Tẹ́ bá òjé, ẹ bá ilé epo Total tó wà dé kíní yẹn, family house wa ló wà lẹ́yìn yẹn.
Lẹ́yìn ilé epo Total yẹn.
Ibẹ̀ ni lọ́dún yẹn wọ́n lẹ́ni ẹ wá kéde. Bẹ́ẹ̀ sọ pé ẹ gba Jésù. Bàbá bàbá mi bá jáde pé, ó mọ ibi tó ti wà tó ti sọ pé ẹ gba Jésù ni. Wọ́n bá nà ẹni yẹn.
Bàbá bàbá yín àbí dádì yín gangan?
Bàbá bàbá mi.
Ok.
So wọ́n wá gba ago àti tẹ́ni ẹ fi ń wàásù, tó fi ń wàásù, wọ́n bá gbà lọ́wọ́ ẹ̀. So ẹni wá sọ pé nínú ilé ẹni tí ó sì ṣe Olúwa yóò jáde ńbẹ̀. Ẹ má gbàgbé pé wòlíì kan ti sọ fún màmá pé yóò bí wòlíì o.
Yóò bí wòlíì.
So bóyá kò pẹ́, bóyá bí oṣù 3 sígbà yẹn náà bí mi. Wọ́n bá bí ọkùnrin, ariwo sọ, wọ́n sọ mí lórúkọ pé mi Adékúnlé Ismaila Adégbénró. So kọ̀tàn pé mo kọ́ gẹ́ mo jẹ́ primary school títí, títí, títí. So ìgbà tí mo wọ institution, the Polytechnic Ìbàdàn.
Ìbàdàn wa ń bì.
Ibẹ̀ mo ti bá Jésù pàdé. Lóò mo ti ń bá àwọn ọ̀rẹ́ kan rìn gbà yẹn, tó pé Christian ni wọ́n, tó pé mo ti ń lọ sí fellowship, youth fellowship. So ibẹ̀ yẹn ìtara Ọlọ́run ti wà, ìpè ti wà, ìpè ti wà because ẹ mọ̀ pé bí mi ò mọ Bíbélì, tí bá ti kàn ti ṣí Bíbélì báyìí, tí bá ti ṣí báyìí, ohun kan dẹ̀ máa tú fún mi pé báyìí ni, báyìí ni.
Nǹkan mọ̀ tú fún yín.
Ẹ wá tú fún mi pé báyìí lè.
Àmọ́ ẹ ti di Christian gbà náà.
Mo ti di Christian, mo máa ń yọ lọ ṣọ́ọ̀ṣì.
Ẹ máa ń yọ lọ ṣọ́ọ̀ṣì.
Mo máa ń lọ yọ sọ, mo máa
Ṣé mọ́mì ló mọ́ mú yín lọ ṣọ́ọ̀ṣì nàbẹ́yìn lẹ mọ́?
Màmá bàbá mi ló ti mú mi lọ ṣọ́ọ̀ṣì rí. Màmá yẹn Àpòmù, wọ́n máa ń ta aṣọ. Lọ́jọ́ Ọ̀ranyàn yẹn, wọ́n máa ń ta aṣọ ńbẹ̀ ńgbà yẹn. So wọ́n tún máa ń gbé ọjà lọ sí oko. So wọ́n máa mú mi lọ.
Ẹ dúró, ẹ má bínú sà.
Yes, sir.
Màmá bàbá yín tó jẹ́ pé Muslim Alhaji.
Ó ní wọ́n o, ṣùgbọ́n màmá yẹn, ó bóyá òun náà bóyá wọ́n máa ń lọ church o.
Àwọn máa ń lọ sí church.
Màmá yẹn náà dẹ̀ ń kírun. Ó máa ń kí wákàtí 5 sí ibẹ̀ tó máa ń lọ ṣọ́ọ̀ṣì. Torí ìyá yẹn ló kọ́kọ́ mi lọ sọ́dọ̀ wòlíì rí. Tó jẹ́ kí n mọ̀ pé, so wòlíì yẹn ló wá sọ fún wọn pé ọmọ yìí wòlíì ni. Ó ní bàbá ìyá rẹ̀ sọ fáwọn títí, títí, títí. So màmá bàbá mi yẹn ló wá jẹ́ kí n mọ̀ pé èmi gan-an ní pé èmi ò mọ̀. Time yẹn, ìgbà tán bí mi, mo sick láti ìgbà tán ti bí mi tí mo fi dàgbà ni o. Mo gbọ́njú pé mo sick, kéèyàn sick for 16 years.
16 years.
Láti tán ti bí yàn.
Irú àìsàn wo nìyẹn?
Kí ikùn ọkàn wù gbìnrín náà ni. Ikùn àwùgbìnrin, ọwọ́ rí tínrín. Ah, èmi gan gbájúmọ́, mo gbọ́, mo gbọ́ mọ̀ kí ló ṣe mí báyìí ní Ọlọ́run àgbà ń wọ̀ sàn. But ní ọjọ́ tí mo fẹ́ bọ́, mo kàn lálàá ni. Ẹnìkan sọ pé kí n lanu, lanu ẹ. Mo ṣe lanu, ẹni ẹ sọ ikú kékeré sí mi lẹ́nu.
Eku.
Ẹnìkan tó dé, ó ní lanu, lanu. Tí màá lanu báyìí, ó fa eku ńlá yẹn jáde. Mo ti sọ fún àwọn ọ̀rẹ́ mi rí, ó fà jáde. Tí mo rí eku ńlá yẹn, àti tó ń da àlàáfíà mi láàmú nìyẹn. Ìgbà tó sọ sílẹ̀ tán, ó ní sọ mọ̀ mí? Mo ní mi mọ̀, èmi ni Jésù, èmi ni mo kú fún ọ. So mo ṣe Jésù, mo bá ń dọ́gbọ́n mọ́ ìyọ́ lọ ṣọ́ọ̀ṣì. Àwọn tẹ̀lé àwọn ọ̀rẹ́ mi lọ church. Ọmọ aláàjì dẹ̀ ni mí. Ọ̀rẹ́ mi kan wà tí a jọ pàdé ní primary school, Adéolú. Mo ti lọ church wọn náà rí bẹ́ẹ̀ yìnyín pẹ́ ń bẹ̀, torí aláàjì ò gbọ́dọ̀ wọ̀ pẹ́ lọ sí church, ó máa nà yẹn, á nà yẹn gan. Lóko tó wá di pé mo wọ school.
Ìyẹn bàbá Bàbá yín?
Bàbá mi gangan kò gbọ́dọ̀ gbọ́ pẹ́ lọ ṣọ́ọ̀ṣì o, yóò nà yín o, ẹ jẹ kòbókò.
Bàbá yín.
So ilé mo lọ, ilé kéwú, ilé kéwú tí mo lọ ohun, mo máa ń jà nílé kéwú ni. Mo ti nà àfáà rí. Àmú nà àfáà o.
Ẹnì àáfà tó ń kọ́ yín ké?
Ah, ìgbà tó nà mí, nà mí, nà mí, nà mí, ah, àfáà ti fẹ́ pa mí o.
Wá gbójú àgbẹ̀.
Èmi náà kàn mẹ́gbàá sáfà ni, "Ah, ẹ fẹ́ pààyàn ní, kí ló dé?" So àfáà wa gbé wàláhì, Ismaila kì í ṣe ọmọ burúkú ni Ismaila. Aláàjì náà mi gan ní ọdún yẹn, aláàjì náà mi gan o.
Ti lé yín kúrò
Wọ́n sọ pé mi lọ lé kéwú mọ́, tó bá ti lọ lé kéwú, kúrò nílé. Màmá mi dẹ̀ ti kó lọ́dọ̀ wọn gbà yẹn, so mo ṣe sọ pé màá lọ sọ bẹ́ẹ̀ tí mo ti wà ní school. Tí school yẹn jẹ́ ń sọ dáadáa, torí bẹ́ẹ̀ yẹn tẹ́lẹ̀ sẹ́yìn pé wọ́n pe àwọn kan ní ọmọ ẹ̀yìn, ọmọ ẹ̀yìn kọ̀kọ̀. Ọmọ ẹ̀yìn kọ̀kọ̀ mò ń ṣe for years.
Ọmọ ẹ̀yìn kọ̀kọ̀?
Ẹ ṣe àwọn ọmọ ẹ̀yìn àwọn Thank you.
Kí ni ìtumọ̀ ọmọ ẹ̀yìn kọ̀kọ̀?
Àwọn tí wọ́n lè jẹ́wọ́ Jésù gbangba pé Jésù lolúwa tó olùgbàlà mi, pé Kìrìsìtẹ́nì ni mí.
Láwọn tó jẹ́ pé wọ́n ẹ kàn lè rí wọn pé bóyá wọ́n kàn yọ wá.
Wọ́n lè yọ wá o, ká tún yọ lọ.
Tí wọn ò tí ń fẹ́ sọ pé chọ́ọ̀chì gan làwọn ti ń bọ̀.
Chọ́ọ̀chì báyìí mo ti ń bọ̀, wọn lè sọ o. Ọmọ ẹ̀yìn kọ̀ọ̀kan ni mí for several years tí mo fi wọ institution. Ìgbà tí mo dé poly, mo sá láǹfààní àti join fellowship. Mo bẹ̀ ṣe first born wa lọ́kùnrin ló kọ́kọ́ rí mi ní fellowship, torí UI Poly Ìbàdàn ìlànà náà wà. Ah, Ismaila, kí ló ń ṣe fellowship? Ah, èmi ti di Jésù, ó ti di Jésù. Ah, àwọn aṣọ fàlàjì. Ẹ̀rù kọ́kọ́ ń bà mí, àyà mi jà pépépé. Bàbá kan wá wàásù fún Irọ́, mi gbé pẹ̀lú wọn.
Ẹ sì gbé pẹ̀lú wọn? Pẹ̀lú wọn,
Pẹ̀sẹ̀ pé èèyàn máa lọ lé bí ọmọ pé à jẹ́ ń lọ rí bàbá mi. Mi gbé pẹ̀lú wọn. I'm with my mother. So ní ọdún yẹn, bọ́dà mi ṣe rí mi tó sọ bẹ́ẹ̀ fún mi, ẹ̀rù ti bà mí pé ah, bàbá kan wá wàásù kan pé kò dá kéèyàn jọ́mọ ẹ̀yìn kọ̀kọ̀, ó gbọ́dọ̀ lè sọ Jésù ní gbangba gbogbo yẹn pé Jésù ló gbà.
Ìyẹn ní ọjọ́ tẹ́ ẹ fi ayé yín fún Kristi nìyẹn sà.
Bàbá yẹn wá jẹ́ kó yé wa pé ẹni tó bá deny Jésù lójú gbogbo èèyàn, tó bá dìdọ́ bá bàbá rẹ̀, yóò deny o. Tí bàbá yẹn bá dẹ̀ kọ̀, bàbá ọ̀run lè gbà ọ́. Ah, mo kàn rántí ẹ̀kọ́ ọ̀hún ni. Ah, ẹ̀ tí wọ́n délé lọ́yìn tí wọ́n alájú bá dé, màá dẹ̀ sọ bẹ́ẹ̀ ni. Mo dẹ̀ ti délé lóòótọ́ lọ́dún. Bàbá sọ pé ń gbọ́, wọ́n lọ lọ ṣọ́ọ̀ṣì. Mo ní bẹ́ẹ̀ mo ń lọ ṣọ́ọ̀ṣì. Òun lọ ṣọ́ọ̀ṣì.
Wọn kọ́ mọ̀ pé kí lẹ gbé mi.
Wọ́n ti bọ́ sọ́nà bí wọ́n ti máa ń mú kòbókò. Mò ń wò wọ́n, "Daddy mi, ẹ má mú kòbókò o."
Pẹ̀lú gboyà lọ fi.
"Ẹ má mú kòbókò, ẹ jókòó." Mo bá dọ̀bálẹ̀, mo bá kí wọn. I have get to the point of no return now. Tẹ́lẹ̀ Ismaila lẹ mọ̀ mí sí, mo ti di Samuel Adékúnlé Adégbénró. Ó lọ́ máa lè ní ọ. Àfi gbàṣà ó lè bẹ̀ sí náà mi ni. "Ah, ẹ má nà mí, ẹ ṣáà jẹ́ n sọ̀rọ̀ tán kí n fi bọ́ta nù lé." Ó ní fún tó ṣe, mo kọ́ lọ́mọ. Màá ní ẹ ṣe sá, tí bàbá yìí bá kọ́ mi, bàbá ọ̀run ni kò lè kọ́ mi. Mo dẹ̀ dọ̀bálẹ̀. So èmi àtàwọn tó àjọ wà, bí a ṣe padà nìyẹn. Ṣe pé inú bí wọn lọ́wọ́.
Wọn máa wò pé níbo lẹ ti kọ́ gbogbo àwọn ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí.
Ìgboyà nú Ọlọ́run ni. So ìgbà tí wọ́n ti wá mọ̀, so ní school yẹn mo láti mo di president fellowship ńgbà yẹn, tó yẹ pé mo wà lára àwọn tó ń gbé bàbá Ọbádáre wá sí Poly Ìbàdàn gbà yẹn, a ṣe Poly Praise. So a gbé bàbá Ọbádáre wá, Bishop Francis Wálókè, bàbá Victor Adéyẹmí, Rema Chapel, Global First. So wọ́n wá ń gbà yẹn. So mo wá sá lọ bá wọn, àwọn bàbá yẹn pray fún mi pé kò sí nǹkan kan. 10 years sígbà tí bàbá mi sọ pé òun kọ́ mi lọ́mọ, so mo ti dìránṣẹ́ Ọlọ́run. So wọ́n fẹ́ ṣe wedding. Ẹ pé ó pẹ́. So wọ́n fẹ́ ṣe wedding, bọ́n wọ́n sọ bàbá Oyèlámìdẹ̀ ní bàbá tí wọ́n wà lọ́dọ̀ àwọn gbà yẹn. "Bàbá, ẹ̀yin lẹ́sìn bàbá mi." Bàbá sọ pé èmi tí mo ti darúgbó ìpín ilé lọ́sẹ̀ bàbá rẹ̀. Ah, mo fẹ́ ṣe wedding mi ní ìsọ fún bàbá mi. Ó ní ó lọ sọ fún tó a sọ pé òun ò ṣe, á fẹ́ lòmíì ṣe.
Daddy, Ẹ dúró o, mo fi owó àti ọmọ mo fi dín yín lẹ́nu.
Yes, sir.
Torí pé ṣe rí ìbéèrè ti bàbá Oyèlámì yìí, ó jẹ́ ìbéèrè kan tó jẹ́ pé mo kulẹ̀ ti mú sílẹ̀ láti fi láti béèrè dáadáa lọ́wọ́ yín.
Yes, sir. Kẹfẹ́ bí mi.
Ìgbà tẹ́ sọ wípé ẹ wà ní fellowship, wàásù tí wọ́n wàásù fún yín lọ́jọ́ náà, ó jẹ́ nǹkan tó fún yín ní ìgboyà.
Okay, sir. Fellowship kọ́, Kérúbù àti Séráfù kan wà lẹ́gbẹ̀ẹ́ tẹ́ bá ń lọ sọ́jọ́ lápá báyìí ní Ìwó Road, wọ́n kùn white ayọ̀ ní o lápá báyìí, wọ́n kùn wọ́n ní youth kìíní. Ibẹ̀ mo ti gbẹ̀gàn, mo ti kọ́ fàyè mi fún Jésù.
Ibẹ̀ lẹ ti fàyè yín fún Jésù.
Ẹ jẹ́ n sọ tàn kan fún yín. Wọ́n pe bàbá kan ní Ajagunmọ́ Kèfèrí Ìbàdàn. Ajagunmọ́ Kèfèrí, àwọn tó máa wà tó wá jọ Ìbàdàn, wọ́n máa gbọ́ tí mo sọ. Bàbá yìí ló kọ́ wa pé ká ló máa dà ìsọjí rú.
Ẹ́.
Oko a máa kókó sápò níbi tí wọ́n ti kéde, tí wọ́n ti kéde Jésù, a máa lẹ̀kọ̀, á fòkó gbogbo náà kátà láfòkò fọ́, á dàbẹ̀rù ni.
Ẹ da ibi ìsọjí rú.
Oh God, àwọn tó bá ti kẹ̀yìn sí, ẹ sọ pé mo parọ́ mọ. Bàbá kan wá ṣe ìsọjí ń kẹ̀yìn sí. Bàbá yìí, bàbá Gbéniga, òkò la fi lé wọn kò ní lórí.
Bàbá Gbéniga.
Bàbá Gbéniga, ẹ sọ ẹbí wọn péjọ tán fòkò lé wọn kó ń sọjí. Mo wà láwọn tó léèyàn lóko. Yes.
Bàbá Gbéniga, ọmọ CAC ni wọ́n wà.
Wọ́n ti retire báyìí. Mo wà láwọn tó bàbá yẹn fi.
Bọ̀ ṣé ẹ̀yin àti wọn ẹ ti jọ sọ̀rọ̀ rí?
Àtijọ́ sọ̀rọ̀ yìí face to face yìí because
tí ẹ dẹ̀ sọ̀rọ̀ ọ̀rọ̀ tẹ́
mi tí ì sọ fún wa báwọn rí. Ìjọ yẹn wọ́n fi suit borí báyìí, oko ní oko ní o gbogbo àwọn àjẹká sọjí ní Kẹ́yìn sí, ẹ sọ béèrè ní kẹ́yìn sí tí wọ́n sọ pé àwọn fẹ́ ṣe sọjí, àwọn fẹ́ wọ́n ra ilé kan fẹ́ fi ṣe ṣọ́ọ̀ṣì ìbò ibi ṣọ́ọ̀ṣì òní dúró bí mùsùlùmí dẹ̀ ní gbogbo bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Message wọn dẹ̀ máa ń gbóná gan.
Ní ìsìn adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé church ti ń ó ti ń wú bẹ́ẹ̀. So ibi Kérúbù àti Séráfù yẹn náà ti wàásù tó ti dẹni ìgbàlà. Mo lọ dà sọ́jí rú ni.
Ẹ lọ
Ẹ jẹ́ ń sọ bẹ̀ yẹn dáadáa torí bẹ̀ yẹn gangan níbi ìgbàlà mi ti bẹ̀rẹ̀. Mo lọ da ìsọjí rú ni lọ́dún yẹn pé kí n fọ́ tube fluorescent náà máa ń lò bí iná gbà yẹn. Mo fọ́ kìíní, mo fọ́ kejì, mẹ́rin mo fọ́. Bàbá onísọjí yẹn léegun gan o, ó sàn sọ àwèrè máa yìí. Mo tún lẹ̀ lóko, mo lẹ̀ lóko bíi mẹ́rin lẹ́yìn.
Bàtẹ́ lẹ́kọ̀ọ́, kí làwọn ń ṣe?
Ó sọ̀rọ̀ lọ́ni, á ṣe ó máa dùn, ó tún máa sọ̀rọ̀, àtúwò kẹta ló Ó wàásù lọ ni, ta ló lẹ̀ mí lóko?
Wọ́n sì ń wàásù lọ.
Àtúwò wèrè máa yìí kó mọ́ màá tún lẹ̀ òkú mi á bá o. Àti má ṣe kó bá ṣe ń lé kòkò sẹ́ni kéèyàn wá lọ kan tẹ́ ẹ bá lẹ̀ yóò mú òkò yẹn. Tẹ́ bá ti mú, ẹ sọ sókè, ẹ tó mú padà báyìí. Ẹ bá ti mú báwọn, ẹ lẹ̀ ibi ẹ bá ràn ní ọ̀lọ́. Bàbá jágbe má kẹfì lọkọ wa. So ní ọdún yẹn, wọ́n á lẹ òkú mọ́ ẹni yẹn, ẹni yẹn wọ́n á sùn lọ. Wọ́n á rí pé ẹni yegun ẹ̀, mo sì lọ fa generator wáyà tán fi ṣe generator lẹ́gbẹ̀ẹ́ títì yẹn náà ni mo ti fà tú báyìí.
Iná bá kú.
Iná bá kú. Mo fẹ́ wọ generator yìí lè dágbé, mo sá wọ́ débì kan ibẹ̀, mo ṣubú sí bó ṣe dénú. "Ah, brother, kí la ṣe fún yín?" Yìí dá wọn lóhùn. Ìwọ sọ wọn màá lé ọ lóko dànù. Mo sá mọ kó mi náà dàdé. Ibẹ̀ náà ti mú mi, wọ́n kì mí wọ́n lẹ̀. Ó yẹ kán nà mí ibi tó yẹ kí n mọ̀ pé.
Bí ọdún mélòó sì sínú?
Ah, ó ti pẹ́ o. It was over 20 years ago, bí 25, 27 years ago. Ó ti pẹ́ o. Wọ́n lẹ, ó yẹ kán nà mí ni. So ká pé Muslim lẹ ti dánrù kan, wọ́n fẹ́ nà yín wá. Wọ́n á nà yín tẹ́mi yóò fẹ́ bọ̀. Àwọn èyí wọn nà mí o, wọ́n kàn mú mi wọ́n á ní sáà lọ fìdí mi kalẹ̀ sẹ́yìn. Inú sáà ń bí mi pé ah, tí yóò ta lónìí, gbogbo yín ni màá fọ́ lóko.
Wọn ò sì béèrè lọ́wọ́ yín pé ṣé Jésù ló ṣẹ̀ yìí ni?
Wọ́n fẹ́ Sẹ́yìn pé bàbá yẹn wàásù lọ́wọ́ Christian, sẹ́yìn pé Christian ni wọ́n wà ọ̀dà gan, they are orderly.
àbáwọn chọ́ọ̀chì?
So wọ́n fẹ́ kẹ́ni yẹn sá parí wàásù, bóyá bàbá àwọn ni ọ̀gá wọn, I don't know. Bàtà bàbá yẹn sá wàásù tán, pé inú wàásù ẹ̀ ni mo ti ló ti sọ fún Jésù pé kò sẹ́nikẹ́ni tó tọ́ Jésù àtó tánù. Sá wàásù yẹn fún wa. Wọ́n ní ta ló fẹ́ fàyè fún Jésù kọ́ mọ̀ bọ́ńtà. Ṣé ẹ mọ̀ pé ìmọ̀ tó gbé mi dìde tí mo sá díwájú, ah, mo bá ti díwájú pé ah, kí mo wá ṣe iwájú kí n padà, ah, brother, bó lẹ lọ? Ó yóò padà sórí ìjókòó mi. "Brother, where are you going?" Mo ah, bàbá yẹn wọ́n sábà bá mi sọ̀rọ̀, mo sẹ́gbẹ̀ẹ́ bá mi sọ̀rọ̀ wá. Bàbá tó ẹni tó fi ah, bàbá ni wọ́n lẹ́mìí lóko. Bàbá bẹ́yìn, ẹ̀yìn rẹ̀ ti bó, ẹ̀yìn bá sọ yẹn ti bó tí mo ti lẹ̀ lóko bí yìí orúkọ bàbá yẹn o, bóyá tó má sì wà láyé ńsìn, bóyá wọ́n lè máa wò mí báyìí tó wà láyé. So wọ́n á fà mí lé youth president yẹn lọ́wọ́. Wọ́n gbé ẹni fẹ́ bra Olúmídé kìnìkan mi mọ́ sọ́ọ̀nì mọ́ ẹ̀. So ẹni yẹn, so bí mo sá sì gbàlà nìyẹn. Bẹ́ẹ̀ ìgbà tí mo wà ń bẹ̀ yẹn, mo rí pé ibi tí mo ń ra mi, ibi tí wọ́n ti máa ń gbàdúrà ni, gbàdúrà, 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 gbàdúrà. So mo tún kò ń bẹ̀. So tí mo sá fi dèrò CAC, torí kò síbi tọ́lọ́run ò sí.
Ẹ̀yin daddy, ẹ wá jẹ́ ká béèrè torí pé ààrí ọjọ́ mùsùlùkù. Ẹ jẹ́ ká wá béèrè gan, báwo gan lẹ ṣe wá ṣe é tẹ́ fi wá dé ọ̀dọ̀ bàbá Oyèlámì gan? Torí pé tí n bá láǹfààní àti wà níbi lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ yín, ẹ máa ń sọ wípé Ọlọ́run Oyèlámì tí mo fi ọ̀dọ́ mi tí mo fi sìn.
Ẹ ṣé. Bẹ́ẹ̀ ni.
Ẹ bá mi ṣàlàyé sà.
Bẹ́ẹ̀ ni, yóò dára fún yín sà.
Àmín sà.
Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀.
Rí bàbá Oyèlámì jẹ́ ẹni tí mi ò lè gbàgbé láyé mi, pé àwọn èèyàn mọ̀ mí báyìí káàkiri. Bàbá Oyèlámì, ọlá wòlíì Oyèlámì ní lára mi. Lóòótọ́, ẹni tó train mi gangan, ilé ogbó náà wà, wòlíì Michael Olúṣẹ́gun Abíóyè. Ìgbà tí mo lo ọdún díẹ̀ lọ́dọ̀ wọn, Olúwa ní kí n kúrò lọ́dọ̀ wọn, pé kí n lọ sí orí òkè Ìdó Ilé fún ọdún fóṣù, no, 21 days, pé after 21 days pé mo ṣe débẹ̀. Ohun yẹn ni wọ́n á gbọ́ pé kí n máa lọ sọ́dọ̀ Oyèlámì fún sáà kan. Táìmù mo ṣe parí Bible school ni, kí n máa lọ sọ́dọ̀ sáà kan. Báwo la ti fẹ́ ṣe? Ah, ń lọ ọ̀dọ̀ Oyèlámì mọ́, torí ibi tí mo ti kọ́kọ́ lọ yẹn tójú mi rí ń bẹ̀. Mi ò fẹ́ sí àyè nìkan kan mọ́, mo fẹ́ lọ dá church tèmi lẹ̀ ni. Olúwa sọ pé kí n máa lọ síbẹ̀. Ìgbà tí mo débẹ̀, mi lè lọ bẹ̀. Bàbá tí mo lọ Bible school, bàbá Ọlágúnjú.
Nínú gbó ní Ìkirè.
Bàbá G.O. Ọlágúnjú, the former president CAC worldwide ni wọ́n, of a blessed memory. School wọn mo lọ, mo lọ bá bàbá, bàbá ẹ, ohun tí mò ń gbọ́ rèé. Mo fẹ́ kí bàbá yẹn fi oyin tí wọ́n máa sọ fún mi pé irọ́ ni, mọ́dà lóhùn mọ́ lọ. Bẹ́ẹ̀ bàbá yẹn ò kàn rán, kò fagilé. Ó ní ọ̀rẹ́ mi ni bàbá Oyèlámì. Ó bá dẹ̀ pé bàbá Oyèlámì, ah, bàbá sọ pé kán máa mú mi bọ̀. Ìdẹ̀ tí múra pé mo fẹ́ palẹ̀ lé gan mọ́. Lọ bẹ́ẹ̀ bí a ṣe ń bọ̀, ẹ jẹ́ kí n má gbàgbé bíbà yìí. Bí mo ṣe ń bọ̀ láti Dòlé, ṣe mọ̀ pé èmi ti ń lọ Ìbàdàn, ìbínú mo bí ń lọ Ìbàdàn. Mọ́tò tí mo wọ̀ láti Ìdó Àjìnàrí, Èkìtì State, mọ́tò sì takú síwájú wa láṣepé nù. Mọ́tò takú, mo wá ń gbóhùn yẹn kí n máa lọ nù bẹ̀ lọ́ọ́ bo mi lọ anywhere. Mo ti kó báìbù kan wọ mọ́tò mi ní Ìbàdàn. Mo ti dé Ìbàdàn. So mo fẹ́ lọ sọ́dọ̀ bàbá Lágúnjú. Bàbá Lágúnjú ló wá pé bàbá tí wọ́n fi mi lọ síbẹ̀. Bàbá Oyèlámì wá sọ wípé lóòótọ́ Ọlọ́run ní kí kò ń gbà wá. Èmi àtọ̀rẹ́ mi kan ní Pásítọ̀ Timothy Olúṣọlá, wọ́n sá sì gbà wá wọlé nìyẹn. Bí mo ṣe di ọmọ wòlíì nìyẹn, mo wà pẹ̀lú wọn. Àjọ wọlé, àjọ jáde, wọ́n mi lọ sọ jí káàkiri. Mo lọ so kódà wọ́n jókòó lójú mi, many things. Àwọn ló jẹ́ kí n gbàgbọ́ pé kò sí ní tàdúrà ò lè ṣe.
Tádùn ò lè ṣe.
Yes sir. Bàbá Oyèlámì jí òkú lójú mi, níbẹ̀ ni mo ti mọ̀ pé ah, inú ilé wọn dẹ̀ ni mo máa ń wo gbogbo abẹ́ kíní kọ́ pé bóyá ó ń lo nǹkan. Ó yẹ yín wíńdò pé bàbá yẹn ń lo oògùn jáde. Èmi mo máa ń gbálẹ̀ nù ilé ẹ̀, àbí mi ò rí oògùn kankan bẹ́ẹ̀ lẹ́yìn pákó tán máa ń fi ń fọyín, lẹ́yìn bàtà wọn, aṣọ wọn, kò sí nǹkan kan.
Ah, daddy, ẹ wo, ó ní àwọn ẹsẹ̀ Bíbélì kan mo fi owó àtọmọdé yín lẹ́nu sà.
Yes, sir.
Mo sì ní ìbéèrè kan tí mo sì máa béèrè kó tó di pé a máa láǹfààní láti lọ lórí ètò Ọ̀nà Ìgbàlà. Ó ní àwọn ẹsẹ̀ Bíbélì kan eléyìí tí a máa ń kà, tí a máa ń gbọ́ ní ọ̀sọ̀ọ̀sẹ̀. Ẹ jẹ́ ká sáré lọ síbẹ̀ náà, tá a bá padà dé, màá wá béèrè àwọn ìbéèrè tí mo fẹ́ béèrè. Ẹ kú kalẹ̀ sà. Ẹ káàbọ̀ padà. Ọ̀nà Ìgbàlà ńlẹ̀ ń wò lójú móhùnmáwòrán Dominion Television tí a ṣe bẹ́ẹ̀ tí a kalẹ̀ sí Ìyàgànkúnlẹ̀ Ìbàdàn. Èmi àti ìránṣẹ́ Ọlọ́run tí mo láǹfààní láti gbàlejò wọn tàjọ ń sọ̀rọ̀ látàárọ̀, àwọn náà ni wòlíì Ọlọ́run alààyè Sam Adégbènrò. Dádì, mo fẹ́ béèrè ìbéèrè kan kó tó di wípé a máa lọ lórí ètò yìí. Nígbà tá a ti wá bẹ̀rẹ̀ yìí, tẹ́ ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ yìí, àwọn nǹkan wo la lè sọ wípé ó jẹ́ àwọn ìdojúkọ eléyìí tẹ́ ẹ rí níbi iṣẹ́ yìí tó dàbí wípé ah, tẹ́ ẹ wò pé ah, ṣé mi ò ní padà báyìí, pé ṣé kí n kúkú padà, kí n kú lọ mọ́ ṣiṣẹ́ àáfàá mi gan, ṣé ò wà pè mí báyìí? Ṣó ti ní ìgbà kan tí ìṣẹ̀lẹ̀ báyìí ti ṣẹlẹ̀ sà?
Ah, ó pọ̀ nínú ìrìn àjò yìí o. Nígbà tí àwọn tí èèyàn bá wò bíi bàbá tó yẹ kó encourage èèyàn, tó ń bá let yín down. Ibi tí ẹ bá rò pé ẹ máa bá ohun ìgbédìde tó pé ìrẹ̀sílẹ̀ ni, ó pọ̀ lójú ọ̀nà mi gan. Nítorí wàá máa bá mi nínú jẹ́ jù pé àwọn ìránṣẹ́ Ọlọ́run, àwọn ọ̀rẹ́ ìyọ̀rẹ́ ara mi, ẹni tá a jọ ń jẹ, tá a jọ ń mu, Bíbélì náà sọ bẹ́ẹ̀, òun ló gbé gìgísẹ̀ sí mi. Ó jẹ́ àwọn ikọ̀ Ọlọ́run náà ní àárín wọn ní nǹkan pọ̀ sí jù. So àwọn tó máa bá mi nínú jẹ́ nìyẹn. Bẹ́ẹ̀ ẹ kàn mọ nǹkan tó pé mo ti sọ, ọ̀rọ̀ tí mo sọ fún bàbá mi níjọ́ tí mo lọ yẹn pé I have get to the point of no return. So kò sí tí mo lè bá pàdé tó lè Dẹ́rù bà mí, because ẹni tí bàbá tó bí yàn bá sọ pé òun kọ̀ ẹ́, ta ló fẹ́ kọ̀ ẹ́ tó máa jọ ẹ́ lójú? But thank God pé bàbá yẹn pàpà gbà mí padà, ó fi mí yangàn. Ìjọ́ tí mo ṣe wedding báyìí, ah, inú ṣọ́ọ̀ṣì gan máa kọ́ àgbà àlejò. Bàbá tó dáa, bàbá ìránṣẹ́ lọ́ta jọ ó wà bẹ́ẹ̀ lọ́dún yẹn. Tálájí ń ká hallelujah lòdì lòdì, that's it. So tí bàbá yẹn bá lè ṣe báwọn ṣe yàn, mélòó mélòó.
Mélòó
So àìmọye ń tá a ti bá pàdé tó jẹ́ ohun ìjákulẹ̀ tó pé yẹn kan fẹ́ pé bóyá kí n padà. But mo sọ pé tí má ti rántí, I have get to the point of no return, I will not go back. Tí n bá padà sí, o ti pẹ́ jù.
Ti pẹ́ jù.
Èso jèrè mi. Gbogbo ìyà tí mò ń jẹ yìí, kí mo wá ń jẹ sí? Àbí tí mo sọ yẹn, kí n dé ibi tí màá ti gba èrè òun ló tó.
Ẹ daddy, kí n tó láǹfààní àti sọ fún yín wípé kẹ́ ẹ bá mi gbà àwọn tó yẹ máa bá mi gbà àwọn èèyàn nímọ̀ràn, torí pé àwọn kan wà tó jẹ́ pé wọ́n wà lójú móhùnmáwòrán báyìí, ẹlòmíì ò tí ì fi ayé rẹ̀ fún Kristi, ẹlòmíì sì wà tó jẹ́ wípé ó ṣe ẹsẹ̀ kan nílé, ẹsẹ̀ kan níta ni. Ẹ bá mi fi àkókò yìí, ẹ bá mi fi gba àwọn èèyàn nímọ̀ràn. Kẹ́ ẹ tó wá gbà wọ́n nímọ̀ràn, ṣé ó ti ní ọjọ́ kan tó jẹ́ pé a lè sọ wípé ẹ̀yin gan lè sọ pé inú mi mọ̀ dùn pé Ọlọ́run mọ̀ ṣé o tó tiẹ̀ jẹ́ kí n mọ̀ ṣiṣẹ́ tó pè mí?
Ah, ó pọ̀ o. Ìjọ kan wà tí èmi àti ẹ tí wọ́n pè ní governor, vice lady, first lady of the state, tá a jọ jókòó. Bàbá Fúnṣọ́ Àkàndé wà ń bẹ̀. Ìjọ mọ̀ pé wọ́n wá lọ tọ̀, kí n tó wá sọ pé mò ń padà bọ̀ síbi tí mo jókòó sí yẹn, àwọn ọlọ́pàá olójú kan yẹn máa ń pa olójú kan wà tí wọ́n máa gbá koto sójú báyìí tán, wọ́n pọ̀ nbẹ̀, wọ́n bá dí mi lójú ọ̀nà pé má lọ. Ah, èmi tí mo ti jókòó sí Ibẹ̀ láyé mi wà.
síwájú.
Ọ̀rẹ́ mi tá a jọ wá lọ kàn wá, wọ́n mú mi dé, "Ah, don't you know it's Professor Amadi?" Oh, I'm sorry, sir. Wọ́n bá ń bẹ́rí fún mi bẹ́ẹ̀. Definitely èèyàn lásán ò lè jókòó bí tí mo jókòó sí yẹn, pé tí o bá ṣèpè Ọlọ́run lórí mi, mo lè má lè bá àwọn èèyàn jókòó náà. Are you with me? Ìkejì, ìjọ tí mo kọ́ tí wọ́n kọ́kọ́ ra mọ́tò fún mi.
Nínú iṣẹ́ ìránṣẹ́.
Tán fún mi kọ́kọ́rọ́ mọ́tò. Ìjọ yẹn, ah, oh God, ayọ̀ yẹn ò ṣe é. Kò
Daddy, ẹ bá mi gba àwọn èèyàn níyànjú, àwọn tí wọn ti fi ayé wọn fún Kristi, ká bá mi fi àdúrà, kí bá mi fi kásẹ̀ rẹ̀ lẹ́sà.
Ẹ ṣe lọ́pọ̀lọpọ̀. Gbogbo ẹni tí ó bá ti gba Jésù, ẹ gbọ́ ìwé yẹn sọ pé ó ní ẹ wá sọ́dọ̀ mi, gbogbo ẹni tó ń ṣiṣẹ́ tí a sì di ẹrù eré lórí. Ó ní gbà, ẹ gba àjàgà mi sí ọrùn yín. Ó ní àjàgà mi rọrùn, ẹrù mi sì fúyẹ́. Gbogbo ẹni tẹ́ ń wò mí nílé, tẹ́ ẹ ti fàyè fún Jésù, ẹ fàyè yín fún. Ó nìkan ní ọ̀nà, òtítọ́ àti ìyè. Kò sẹ́nikẹ́ni tó lè sọ̀rọ̀ wa bí kò ṣe nípasẹ̀ rẹ̀. Bóyá òun làǹkan tó lè kọjá ni, wo bí agbára rẹ̀ ká. Òun nìkan ló lágbára àti ṣẹ́gun ayé rẹ̀. Òun nìkan ló lágbára àti mú ogun ayé rẹ̀ kúrò. Gbogbo tó pọ̀ lé yẹn, Jésù nìkan ló lè ṣe. Ó wá wà ń bí o ò tí ì fàyè rẹ̀ fún, máa bọ̀ lọ́dọ̀ rẹ̀. Kò sọ́nà mìíràn lọ́dọ̀ ẹnikẹ́ni bí kò ṣe lọ́dọ̀ Jésù. Ọ̀nà kò sọ́nà kẹta fi lélẹ̀ bí kò ṣe ọ̀dọ̀ rẹ̀. Please, ẹ fi ayé, ẹ jẹ́ ká fàyè wa fún. Òun nìkan ní ọ̀nà, òtítọ́ àti ìyè. God bless you.
Ẹ ṣé gan sà.
Yes, sir.
Daddy, ẹ ṣé gan tí a pè yín tẹ́ ẹ jẹ́ wá. Ṣé tá a bá pè yín lọ́jọ́ mi, ṣe máa jẹ́ wá sà?
Agbára Ọlọ́run.
Ẹ ṣé gan sà.
Ẹ ṣé bàbá.
Ẹ kú sí Olúwa.
Yes, sir. Olúwa ló ṣe sir.
Olúwa túbọ̀ ságbára dọ̀tun. More anointing, sir.
Amen, sir. Amen, sir. Thank you, sir.
Ọ̀nà Ìgbàlà lẹ́ ń wò lójú móhùnmáwòrán Dominion Television látàárọ̀, níbi tí mo ti láǹfààní láti gba àlejò ìránṣẹ́ Ọlọ́run alààyè, Prophet Sam Adégbènrò. Ẹ wo ọjọ́ 8 òun ni pé kẹ́ ẹ tún pàdé wa lórí ètò yìí, níbi tí màá tún ti láǹfààní láti gbé àwọn ìránṣẹ́ Ọlọ́run wá, tí màá ti máa béèrè ìbéèrè lọ́wọ́ wọn lọ́lọ́kan èjèèjì. Joshua Okunola lórúkọ tèmi ń jẹ́ o. Ire o.